Ọmọ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, ìyún Aliyu Atiku Abubakar, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye ìjà ta ló ń lọ láàrin òun àti bàbá Àtíkù, tó sì jẹ́ pé Aliyu, ìyún ọmọ Àtíkù, ti jẹ́ kó di mọ̀ pé ohun tí bàbá fi jọmọ lọ kékeré kọ́, àti wípé bàbá òun ó ju òun lọ, òun ò sì tó bẹ́ẹ̀ láti bá a jà. Ẹ rántí pé láti ọ̀sẹ̀ tó kọjá ní ariwo ti sọ tó sì ti ń bá Aliyu Abubakar fa wàhálà wípé ó ń dalẹ̀ bàbá ẹ̀, àwọn alátakò bàbá ẹ̀ ló sì lọ ń ṣiṣẹ́ fún. Ǹjẹ́ kí nìdí tó fi irú ẹ̀sùn báyìí tó fi kan Aliyu? Ó mà ní bí gómìnà ìpínlẹ̀ Adamawa tóun àti bàbá ẹ̀ ti wá, èèyàn gómìnà Ahmadu Fintiri, bí ó ṣe fẹ́ bá ṣe ló ṣe fẹ́ gbógun ti ẹni tó jẹ́ Lamido ìlú Adamawa, èèyàn olórí gbogbo ọba ní ìpínlẹ̀ Adamawa, ìyẹn ọ̀mọ̀wé Muhammadu Barkindo Aliyu Mustapha. Àgbẹ̀ pé bí gómìnà Ahmad Fintiri bó ṣe fẹ́ gba agbára lọ́wọ́ ẹ̀, tó fẹ́ pín àwọn ìjòyè tó wà lábẹ́ ẹ̀, tó fẹ́ lọ fún wọn ládé, òun gan-an ni wọ́n ní ó bí Àtíkù nínú pé báwo ni gómìnà Ahmad Fintiri yóò ṣe gbé irú ìgbésẹ̀ ńlá bẹ́ẹ̀ tí ò ní fi tóun tó ń jẹ́ bàbá àṣàlẹ̀ létí. Ṣùgbọ́n báyìí a gbọ́ pé àdéhùn ó ti dàrú báyìí o. Yàtọ̀ sí pé Ahmadu Fintiri kò fún Àtíkù, kò fi ọ̀rọ̀ náà tó létí wípé ó fẹ́ gba agbára kúrò lọ́wọ́ Lamido Adamawa, níṣe ni ó tún lọ gbé ìgbésẹ̀ tó lọ dá Emir ìlú Fufore ní ìpínlẹ̀ Adamawa sílẹ̀, tó sì jẹ́ pé ẹni tó fi síbẹ̀ ni Muhammad Sani Ribadu. Ọ̀rọ̀ yìí gan la mà gbọ́ pé ó dùn Àtíkù wọnú egun ara, tí wọ́n sì ní inú bíi gidigidi nígbà tí ó gbọ́ pé ọmọ ẹ̀ ó ti lọ ń ṣe àtìlẹ́yìn fún gómìnà Ahmadu Fintiri àti ọba tuntun tó ṣẹ̀ fi jẹ láti dé agbára Lamido kù. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí èyí, nígbà tí ariwo awuyewuye ìjà ti pọ̀ jù tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí i, Aliyu Atiku Abubakar jẹ́ kó di mọ̀ wípé ẹni tí wọ́n lòun lọ kí ìyún emir tuntun ti ìlú Fufore ní ìpínlẹ̀ Adamawa, ó ní ẹ̀gbọ́n, ìyẹn bí àbúrò bàbá ló jẹ́ sí ìyàwó òun. Ó ní ṣó wá dáa kí òun má lọ kí wọn kú oríire ni. Òní bóun ṣe lọ síbẹ̀ tán ya àwòrán òun ni làwọn èèyàn ti ń gbé káàkiri, tí wọ́n sì ń sọ pé òun ti kúrò lẹ́yìn bàbá òun, òun ti bọ́ sẹ́yìn àwọn àna òun. Ṣùgbọ́n Aliyu Atiku wá jẹ́ kó di mọ̀ pé kò sí nǹkan tó jọ. Ó ní òsẹ́ni tó lè fọ̀rọ̀ òṣèlú ya òun àti bàbá òun àtàwọn mọ̀lẹ́bí òun. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ wípé òun kò lè rí Lamido ìlú Adamawa, ọ̀mọ̀wé Muhammadu Barkindo Aliyu Mustapha tán lòun bájà, òun ò lè rí fín láíláí. Ó ní bàbá òun ni, kódà àwọn ò lè gbàgbé bó ṣe fi òun joyè Tùràkì Adamawa lọ́mọ ọdún 25. Ó lásìkò tóun yóò kọ́kọ́ gba àmì ẹ̀yẹ nìyẹn, òun kò sì lè gbàgbé ẹ̀. Ó ní báwo wá ní irú èèyàn bẹ́ẹ̀ lòun yóò ṣe máa bá àjà tóun yóò máa gbàbọ̀dẹ̀ fún un. Kódà níbi tí ó sọ̀rọ̀ dé, ọkùnrin náà ó fi dá wa lójú wípé òun ò lè rí Lamido ìlú Adamawa fín láíláí àti láíláí. Bẹ́ẹ̀ ló tún ní òun kò lè bá bàbá òun náà jà, tó sì ní bóun ṣe lọ kí emir ìlú Fufore tuntun, ìyẹn ẹni tí wọ́n ní Àtíkù inú ẹ̀ dùn pé wọ́n fi jọba. Ó ní nítorí pé ó jẹ́ ẹ̀gbọ́n fún ìyàwó òun ni, àti pé ìyàwó òun yìí gan-an ni ló jẹ́ ọmọ fún olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn National Security Adviser NSA, Alhaji Nuhu Ribadu, tó sì ní àbúrò Nuhu Ribadu ni ló wà nípò emir yìí, nígbà tó sì jẹ́ pé àna òun ni wọ́n ló jẹ́ kó ń lọ kí wọn, tí kì í ṣe pé bóyá òun ti kúrò lẹ́yìn bàbá òun bọ́ sẹ́yìn àwọn gómìnà Ahmadu Fintiri.